Of the world. It's your boy once again, Evangelist Prince Olawole Fajimolu. Yeah, Mọ̀rúlà àwọn ọmọ ẹbọ fi ọmọ làálẹ̀ dé ọmọ agbára kan Yorùbá lẹ́kẹ́ amúrúlágbó Fúlàní Ìjẹ̀ṣà kẹ́mọ́ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọmọ mọ́ni àrè. Yeah, it's me again. By God's grace, we are here. It's gonna be a brief show today because I'm having some pains in my mouth because I went for my dentist, so like on Monday afternoon. So I'm still going through the process of healing. That's why I'm gonna have this short time on this show. Okay, if you have not subscribed to my YouTube page, please subscribe, like, share our videos, watch our videos, because if you don't watch what we've been talking about, you won't understand why we're talking about it and what we have talked about. If you are a new subscriber, please do so. If you are a host subscribers, thank you for always joining this show. Thank you very much. And even on my Facebook channel as well, please follow us on Know the Truth by Evangelist Wole Fajimolu. Thank you all once again. So today, what I'm talking about, what we're talking about, what are we discussing? A lot of people have been messaging me, what is going on about the election? Why don't you talk about the election? What have you to say about the election? Well, really, for my YouTube purpose, for my channel purpose, I will say some stuff, not today. When I finish editing my video, I'm going to post it for you to know or to see what my perception about Nigeria still is. But for now, it's nothing. Politics in Nigeria is nothing that freaks me talking about. It's just that I want my people, I want my fellow youths to think about what they're doing to themselves, how they are destroying their lives by letting all these scammers call men of dogs, distracting their lives, their ways, letting them go astray. That quickly reminds me of one of these stupid scammer. He called himself Pastor Femi Emmanuel or something. Is it Femi Emmanuel or something? I saw the video on Auntie Aduni's show, so I tried to go look for that pastor as well. Like, you see this useless scammer calling themselves pastor. All these old fools. If we don't stop following all these old fools, our life will be as wrecked as Titanic ship. I don't know if you understand that. You see this man coming online, preaching out there in their church to tell the members that every young ones, every youth trying to travel out have no reason to do that. That the future is not bright for them doing that. Who say stuff like that when you as well doesn't even stay in Nigeria? He comes to Nigeria to, it has nothing to do with all these parents anymore. It has to do with you, the youth, to fix things in your own generation now, because our parents have gone astray. They have led us astray as well. It is all for us to bring ourselves back to the right path, to do what is right for ourselves and our next offspring that we are bringing up. You see this useless man telling the youth have no reason to travel abroad, and you raise your own kids abroad. Even the first child that died, at his 27-year-old daughter that died, was it in 2005 or something, or 2015? Those people that could not raise their dead children, Now coming to tell you they can raise your father, they can raise your mother, they can give you prosperity, they can give you life. Using God's name in vain, making looks like God is just this fiction, like this storybook, like this cartoon. And yet, your brains are not working to know what's going on around you. Like I said earlier before this video, it's not going to be a much talk about this video. I just don't want to keep disappointing my friends and followers on the channel. That's why I want to make sure I do this. Okay. Right now I'm driving through the hills in Pennsylvania, so you might have all these breaks in the network. Okay, so please bear with me. The church has let a lot of people down, has let you and I down, because in the first place, there's nothing that's supposed to be a church. All this building that they are using their bricks to build, that is not what God told us to do. Our body is the church. Our body is the temple that needs to be renewed every day with good thoughts, with good thinking, with positive, like positivity every day. Because if you help your fellow, that is you being a body of Christ. That is you being a church. The temple that God is talking about, the temple that Jesus Christ came to the world to preach, it's not about all the things that we are now embracing today, that our parents have embraced and they have pushed us. They did not even only push us, they forced us into doing it, into what they don't even know, they are ignorant about. Parents have led us astray. They forced us into what they don't know about. They don't have the rudiment of it. They are so ignorant of the religion they pushed us all into. And our parents were so lazy that they could not fend for their lives. They could not prepare their futures for themselves. Only for them to be telling you they are investing in their children. Yes, which is a good thing. That's what you should do. You have to invest in your children. But what have many of them invested? Ó gbọ́dọ̀ wá ohun tọ́mọ máa jẹ́ náà, kì í ṣe ohun tọ́mọ máa jẹ nìkan la gbọ́dọ̀ máa wá kiri as parents. Ohun tọ́mọ máa jẹ́, òun ló wà important jù. Òun ló fi jẹ́ pé a lot of àwọn ọmọ tó wà nílùú Nàìjíríà ń lè ṣe rí gbogbo èyí tó ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà lónìí. Torí pé àwọn òbí wọn ò ní orí èyí tí wọ́n lè fi ọ̀nà hàn wọ́n fún. So ìwọ tó bá ní luck torí wípé àwọn òbí ẹ wọ́n fún ẹ lóhun tán ní, wọ́n dẹ̀ tún pe ọ̀nà ọjọ́ lálẹ̀ fún ẹ. Appreciate those parents. Okay? And tó bá ráwọn èèyàn tó rí wọn nílùú òyìnbó, kì í ṣe gbogbo wọn làwọn tó jẹ́ ọmọ olówó. Because òpònú ọpọlọ wa ibi tá a wà ignorant dé. Ìgbà tó jẹ́ pé miracle la rò páwọn èèyàn fi ń lọ ìlú òyìnbó. Majority of them ló jẹ́ pé owó onírú owó aláta bíi tèmi báyìí ni lèèyàn ṣàjọ. Tóbi kankan ò mọ̀ nípa ẹ̀ ju wípé wọ́n rò pé àdúrà táwọn ń gbà ló ń ṣiṣẹ́. Ṣé àdúrà ló máa gbé e lọ ẹ́mbáàsì? Àdúrà ló máa to document jọ fún ọ? Àdúrà ló máa san visa fee? Àdúrà ló máa ṣe passport fún ẹ? We kept going this ways that you kept infuriating me every day. Me tí ẹ fẹ́ get more like tó bá dé àárín kan gan-an, I think I just want to be talking about my life, to let people know about my life instead of talking about all these scammers that you call your man of God, your men of God, those rafts, those riffraffs, those good for nothing people you call men of God. Where did God call them? Ibo ló wà tó ṣe wà ń bẹ̀ ńgbà tọ́lọ́run pè wọ́n? Tó yẹ kó tọ́ lọ́lọ́run pè wọ́n. Ọlọ́run tó pè wọ́n, ṣó ní kán wá máa ba ayé yín jẹ́ lẹ́yìn òpònú wèrè kiri títì tẹ́ tó jẹ́ pọ́pọlọ yín ò ṣiṣẹ́ pẹ̀lú bá ṣe ń pariwo ẹ̀ náà tó ọpọlọ yín ò tún ṣiṣẹ́ pẹ̀lú bá ṣe ń fi gbogbo evidences hàn yín tó irọ́ ni ọpọlọ yín ò tún sì ṣiṣẹ́ ìṣe fílẹ̀ fọlọ́run Ẹ̀yin wèrè yẹ ìyá amukun mẹ́kọ̀ọ́ ẹ̀dẹ̀ tó sì máa pariwo lé àwọn ìjọba lórí. Ta ló yẹ kẹ́ ẹ pariwo lé lórí jù nínú àwọn méjèèjì? Àwọn tó ń jẹ́ òṣèlú, wọ́n ń jẹ́ kó yé yín pé àwọn ń kówó yín jẹ ní kò sí tẹ́ máa ṣe, nítorí wọ́n máa pa aponú. Wọ́n mọ̀ pé ìran ẹrú ni wá, so a lè ṣe ẹrú òdẹ̀ ní í ṣe kó má sì ṣe ẹrú, torí ẹrú ò kì í lè sọ̀rọ̀. Ẹrú á kàn máa pariwo ní bí àgbá òfìfo. Sọmọ pé kò sí ní tá tẹ́ lè ṣe fọ́hún, ṣùgbọ́n àwọn wèrè, àwọn ẹni èṣù, àwọn ẹni àsàtánì tó yẹ ní ìkọ̀sílẹ̀ tó jẹ́ tẹ́ ń pè lójíṣẹ́ Ọlọ́run kiri, tó yẹ kẹ́ ẹ pariwo lé lórí, ẹ pariwo lé wọn lórí, ẹ ń bẹ̀rù wọn kiri títì, torí ẹ rò pé wọ́n jẹ́ supernatural being, ẹ rò pé áńgẹ́lì ni wọ́n. I am not here to talk about today. Said. Ń tọ́jú ara mi, mi ì lè wá para mi nítorí Nàìjíríà bí para mi nítorí any fools kan tó fẹ́ ní church ló ń fẹ́ gbé sórí. Gbé church yẹn sórí. Even gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe sórí station mi, feel free to unsubscribe yourself. Kò yé yín, mommy, daddy, brothers and sisters. Subscription yín ò là mí in any way. Èmi ń fi àkókò mi lẹ̀ láti fi wàásù ìyìn rere ọ̀rọ̀ Ọlọ́run ni ní best way mi. Am I upset? Maybe kind of way, because I just look at it that the more báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ tó, báwọn èèyàn ṣe ń pariwo tó, the more yẹn làwọn èèyàn tó ṣe ń kó sínú ìgbèkùn ayé yìí jù. Máa ṣe máa post àwọn videos kan, ìwọ tó bá wù wò ó, tó bá wù ẹ́ má wò ó, you don't need to watch it.